Olódùmarè ọba ọ̀run ìbà rẹ̀, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun. Igba arúnmọlẹ̀ ojúkọ̀ tún ìbà, igba arúnmọlẹ̀ ojúkọ̀ síbà. Ẹ̀yin tẹ́ ń bẹ níwájú, tẹ́ ń bẹ lẹ́yìn, àríbà lénìí, ẹ fi èdè nú, ẹ fi èdè kùn, ẹ fi èdè kùn, kẹ́ fi èdè gbogbo ara. Nítorí pé Ọ̀rúnmìlà ní Ògúndá ọ̀lápó, ìwòrì ọ̀lọ́fà, ṣùgbọ́n fà kan ṣoṣo òwòrì ní mọ́ ṣenú apó yòró yòró, adífáfájà òlìlè, eléyìí tí ó mórí balẹ̀ tí ó fi níre gbogbo. Gbogbo eléyìí tá à ń ṣe, àdáṣe, àlàṣe, àtẹ́lẹwọ́ la bálà. Lọ́jọ́ tó sàálà ọ̀sẹ̀ mọ̀gbò títí ń jẹ̀gbín kò hún rí ẹ̀yin tó láyé, ẹ má jẹ́ kó lè hún wá. Èyí tí a máa fi bára wa sọ̀rọ̀ lénìí, ọ̀tàgbàmù ojúde ni. Ọ̀tàgbàmù ojúde adífá fún Ọ̀rúnmìlà òpìtàn, bàbá ní ó jẹ́ orúkọ ọ̀tẹ̀ síra rẹ̀ lọ́rùn. À ń jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ Ifá yìí pé kò sí ní tí ayé kì í fi bínú sí ni, kò sí ní tí ayé kì í fi dìtẹ̀ ẹni, kò sí ní tí ayé tí wọn ì fi gbé ogún tì ni. Nípa rírí sí ẹni, ayé a máa bínú. Ọ̀tàgbàmù ojúde adífá fún Ọ̀rúnmìlà òpìtàn, bàbá ní ó dorúkọ ọ̀tẹ̀ síra rẹ̀ lọ́rùn. Nípa rírí sí ènìyàn, ayé a máa bínú. Ìbínú ènìyàn, bí èèyàn ṣe bíyàn, ayé a máa bínú. Ìwọṣọ rẹ, ayé a máa bínú. Ìmọ́lẹ̀ téèyàn bá gbé wá sílé ayé, ayé a máa torí ẹ̀ bínú. Iṣẹ́ tẹ́ni bá ń ṣe, ayé a máa torí ẹ̀, wọn a sì máa bínú. Ọ̀tàgbàmù ojúde adífá fún Ọ̀rúnmìlà òpìtàn, bàbá ní ó dorúkọ ọ̀tẹ̀ síra rẹ̀ lọ́rùn. Gbogbo ìrìn àjò rúkèrúdò tí ń ṣẹlẹ̀ nílẹ̀ kóòtù òjíire lénìí, ṣebí nítorí ìṣẹ̀ṣe táyé ń bínú, tí wọ́n ń dìtẹ̀ mọ́, tí ń gbógun mọ́, tí ń gbógun tì, inú òjì ó tó. Torí pé gẹ́gẹ́ bí iṣẹ́ wa àṣeṣẹ́yìn tá a láa ti fi ìfẹ́ ẹ̀sìn bo òtítọ́ ìtàn mọ́lẹ̀, gbogbo ìrìn àjò yìí làwa ń dọ́gbọ́n àrékérekè yẹn ní ojoojúmọ́. Ọ̀tàgbàmù ojúde dífá fún Ọ̀rúnmìlà òpìtàn, bàbá ní ó dorúkọ ọ̀tẹ̀ síra rẹ̀ lọ́rùn. Ìjọ mọ̀ pé nípa orúkọ tó ń jẹ́, ayé a máa torí ẹ̀ bínú ẹni. Ṣé wọ́n máa torí ẹ̀ bínú ẹ? Bí èèyàn bá yọ lókèrè, wọn á ní ẹ̀ tó ń bọ̀ nu, sóò nìkan ni, ṣe bẹ́nu sẹ́yìn náà ni, ó ṣe jẹ́ pé òun nìkan ní í ṣe gbá, ó ṣe jẹ́ pé òun nìkan ní í ṣàwo, ó ṣe jẹ́ pé òun nìkan ní í ṣèkòkò bàbá àsáàsùn. Ọ̀rúnmìlà ló ń jẹ́ kó yé wa bẹ́ẹ̀. Ó ní ọ̀tá gbámú ojúde dífá fún Ọ̀rúnmìlà òpìtàn, bàbá ní ó dorúkọ tẹ̀ síra rẹ̀ lọ́rùn. Ọ̀kan rẹ̀ tẹ̀, ọ̀kan lọ́wọ́ ọ̀tún rẹ̀ tẹ̀ lọ́wọ́ sí ní fátà fi ń bára wa sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe. Nàìjíríà ń gbógun àwọn ọmọ inú Nàìjíríà, àwọn ọmọ àlè tí kì í sọmọ ọkọ, àwọn ìran àtọ̀húnrìnwá, wọ́n ń gbé ogun tí ń jẹ́ ìṣẹ̀ṣe òun, àṣà wa òun, èdè wa òun, ìmúra wa òun, oúnjẹ wa òun, ìṣesí wa òun, kódà ìgbéyàwó wa, ìsòkú wa, ìkọ́mọjáde wa, ìgbé ayé wa, wọ́n ti kọ́ wọn, wọ́n ń bínú rẹ̀, wọ́n ń bí, wọn ò sì mọ̀ fáwọn bínú ara wọn ni. Ọ̀tá gbámú ojúde dífá fún Ọ̀rúnmìlà òpìtàn, bàbá ní ó dorúkọ ọ̀tẹ̀ síra rẹ̀ lọ́rùn. Nígbà tí èèyàn bá jẹ́ babaláwo, ẹwà àwọn tí wọ́n ń ṣe lé lórí ìtàgé ni àbáwọn akọ̀ròyìn èrègbèrè gbogbo, wọ́n mọ̀ gbẹ babaláwo kan, ọwọ́ tẹ babaláwo mẹ́ta àti àwọn míì. Orúkọ ọ̀tẹ̀ ni babaláwo jẹ́ síra wọn lọ́rùn. Ayé lọ sọ́dọ̀tẹ̀. Ọ̀rúnmìlà wá ń jẹ́ kó yé wa lójú odùfà yìí pé ayé a máa torí orúkọ bínú ẹni, torí pé ó mọ̀ pé orúkọ tó ń jẹun orúkọ gidi ni, òun máa fẹ́ bàjẹ́, yóò wá di ọ̀tẹ̀ pé à ọ̀dà kílẹ̀ ń bínú lágbájá sí, orúkọ tí ń jẹ́ ni o. Tó bá fi lè sọ pé òun ò dorúkọ mọ́, kò sí jà mọ́. Ìjẹ́ mọ̀ pé láwọn ọ̀nà kan, láwọn àyè kan, ẹ máa sọ pé ókè, kò sí tí ń jẹ́ àṣà Yorùbá mọ́ o, ìṣe Yorùbá ò sí mọ́ o, kíní kan ò sí mọ́ o. Ǹjẹ́ mọ̀ pé ọkàn àwọn kan ó sì rọ̀ tí wọ́n sọ pé ọ̀dà àbáwọn kí wàá lè fẹ́ gbà ń bẹ̀. Èyí tẹ̀ ń ṣeun láti ibi tí wọ́n ti ń ṣe kí lẹ fi ń gbà. Ṣùgbọ́n púpọ̀lọpọ̀ wọn ń lọ jẹ́ pé owó ìbọ̀nú ọ̀tẹ̀ ni wọ́n ń fún wọn. Wọn ò sì kíyèsí pé bí wọ́n ṣe ń gbowó yìí pé ẹ má jẹ́ àárín yín ogun o, ẹ má jẹ́ àárín yín ó tó. Bọ́ bá gún, bọ́ bá tò, àwa lọ́kàn. Torí pé ẹni tó bá ní kí ayé ó dáa, kì í so nìkan ní ọ̀jẹ́ ẹ̀. Kódà àwọn ọmọ tá a bá tún bí àtìrandíran wa, wọ́n sì mọ jàǹfààní pé ogun pótò. Àwọn wàá gbàgbé pé kọ́mọ́gùn Kọ́ mọ́tò. Àwọn tí wọ́n ń fún wọn lówó ògbọ̀nú, owó ìjà, owó ẹ̀ máa lọ rèé fa wàhálà páwọn lọ́kàn, torí pé tí ọba ti gún bí ọba ti tò, àwọn rí oore láti bẹ̀ ni àríjẹ nídìí ìbàjẹ́ làwọn. Ìgbà wo la fẹ́ ṣe yìí dà? Ìgbà wo la fẹ́ ṣe yìí dà? Owó ni fúnni láyé kò tó yàn, ìjọmọnìyàn ó sì pàtàkì nínú ìrìn àjò èèyàn láyé. Ọ̀rúnmìlà ní ọta gbámú ojúde adífá fún Ọ̀rúnmìlà òpìtàn, bàbá ní ọjọ́ orúkọ tẹ̀síra rẹ̀ lọ́rùn kọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọ̀rúnmìlà fún ara rẹ̀ nígbà tí ń bẹ lókè ìpẹ̀, tí ń bẹ lóde ìsálayé, tí ń torí ògùn bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tí ń torí ẹ̀ bọ́ sórí igi ìlárèrè, làwọn kan bá kóra wọn jọ, wọ́n ní yóò sì máa jẹ́ Ọ̀rúnmìlà, ọ̀run lọ́mẹnì tí ó là, akérèfínú sọgbọ́n, gbogbo àwọn orúkọ tó dùn tó dùn yẹn, ó sì jẹ́ pọ̀rúnmìlà níjẹ́. Ọ̀sán ìní fi síwájú, wọ́n lò ní kọ́lọ̀ rèé ṣàdánwò ìrìn àjò náà. Ọ̀sán ìgbéra, ó sì gbélé Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà ṣetán àti fẹ́ bọ òkè ìpọ̀rí ẹ̀ǹjọ́ náà lọ́sàn ìbá lòun lòun ọba bọ́, ó sì mú ara ṣẹ́ tí ń rán, ó fi sórí òkè ìpọ̀rí Ọ̀rúnmìlà, lọ́ba tún jáde, ó wá tún fi ìrìn àjò, ó tún fi sẹ́nu ọ̀nà. Bẹ́ẹ̀ sì ni kọ́ wá tó di pé ọ̀sán ìdé, àkíyèsí Ọ̀rúnmìlà ti ní, ó ti rápẹrẹ àwòye lóye àwòlé Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà ránṣẹ́ sí kẹsẹ́ tí ọ̀sán yìí lọ tán, ó ní wọ́n yẹ̀wò ló kàn bòwò. Nígbà tí wọ́n dàfá fún un, bá ní à ìwọ Ọ̀rúnmìlà, mọ́ sí òkè ìpọ̀rí rẹ wò tí ó fi dijọ́ 7 lénìí, mọ́ sì jáde nínú ilé yìí kó tó di ọjọ́ 7 lónìí. Ọ̀rúnmìlà sì gbọ́, ó sì ṣe bẹ́ẹ̀. Àwọn àwòye róye wọ́n dá fọ́rúnmìlà, wọ́n tú fọ́rúnmìlà. Ọ̀rúnmìlà ó sì fi àwọn ẹ̀ṣọ́ sẹ́nu ọ̀nà pé kẹ́nìkan kan kó má wọlé, kénìyàn kó má sí à ń lọ tàbí à ń bọ̀. Àwòye róye lọ. Ẹ̀rí nǹkan bí nígbà tó di ìjọ́ keje, àwọn àwòye róye kí wọ́n tó kúrò lé tí wọ́n ti dá, wọ́n ti tù, wọ́n ti sọ fún wọn pé ibi tí ń lọ, ìdènà tí ń bẹ lójú ọ̀nà táwọn bá ti tù pé aburú ò ní í ṣe wọ́n o, àwọn lórí ọ̀fẹ́ àti wọlé. Nígbà tó wá dọjọ́ keje, ọ̀sán ìgbéra, ìwọ́n ń bọ̀ láti wá wo iṣẹ́ tí wọ́n fi rán nítorí orúkọ tọ́rúnmìlà tí ń jẹ́. Ọ̀sán yìí wọnú ilé, bó ṣe wọnú ilé, ọba bá Ọ̀rúnmìlà lórí ìjókòó pé ah, bàbá akẹyọ̀ Ọ̀rúnmìlà akérèfínú sọgbọ́n, ṣé ò sí? Ọ̀rúnmìlà ní kò sí yọnu. Kí wọ́n lọ fẹ́ ṣe? Òní tún ní ọrún tó pé tóun tó fẹ́ tó bọ òkè pọ̀ rí òun, ó ní kó tó fóun lóbì. Ọ̀rúnmìlà tó kóbì fún nígbà tí ó sì n tó fi sórí ifá ẹ̀ tó fi síbẹ̀ tí ó sì wò fúnra ọ̀sán ẹ̀ ń ló fojú ẹ̀ kó iṣẹ́ láabi òun. Ará mi, ọ̀sán yìí ó ti fara lù kó tó wọlé, ó tó fara lù kó tó jáde. Tó bá tó di pé jáde, wọ́n á sọ fún Ọ̀rúnmìlà pé ṣé láti ìjẹ́jẹ́ o ò sí òkè pọ̀rí rẹ wò ni? Ọ̀rúnmìlà ní àwọn awòye ròyè wọ́n ti dá, wọ́n ti tù fóun, wọ́n ní wọ́n gbọ́dọ̀ dé ìdí òkè pọ̀rí. Àfẹni tó sí tó tì í ló tún lórí ọ̀fẹ́ àti sí tì, kò sẹ́lòmíì tó ṣe níwòyí ọ̀run tó lọ bí ó ṣe wọ ọ̀sán yìí. Bẹ́ẹ̀ tó ní lẹ́nu ọ̀nà rẹ̀ wọ́n sọ pé ẹni tó wọlé tó jáde òun nìkan ló lè wọ́ o, àfi bọ́rúnmìlà bá fẹ́ láwọ̀ lọ́rùn. Lọ́sàn bá ní á ìwọ Ọ̀rúnmìlà, òun wà jẹ́wọ́ bí tọ́rọ̀ dé yìí. Lọ́sàn bá ṣàlàyé gbogbo ọ̀tẹ̀ eléyìí tí wọ́n ti gbẹ́yìn Ọ̀rúnmìlà dé. Ọ̀rúnmìlà bá ní tọ̀, orúkọ tóun ń jẹ́ iṣẹ́ adẹ́dá ni, ṣé borúkọ tí wọ́n náà jẹ́ ṣe iṣẹ́ adẹ́dá ni? Ìwà tí wọ́n náà wù ṣé èyí tó Olódùmarè nífẹ̀ẹ́ sí ni? Nígbà tó sẹ́yìn tí ó délé ló bá dèrò ogun ilé, oró iṣẹ́ yìí ti mú un ló bá yarọ. Ìyarọ ló ṣe jẹ́ pé ọ̀sán yìí òun ló ní ká máa tẹ ọ̀pá, ọ̀pá títẹ̀. Béèyàn bá rẹ́ni tó fi ọ̀pá tó fi sì kẹta ẹsẹ̀, ọ̀sán yìí ló fi jọ. Ọ̀sán yìí lọ́lọ́pàá títẹ̀ ká tẹ̀ pa ara ìsàmì ọ̀sán yìí ni ló ṣe jẹ́ pé bàbá dójúbọ ọ̀sán yìí á bọ́ pa gan bẹ́ẹ̀ o. Ẹ̀rí Ọ̀rúnmìlà ló jórúkọ ọ̀tẹ̀ síra rẹ̀ lọ́rùn. Léyìí tó jẹ́ pé bí ọba wà nípò kan tàbí ní àjò kan, báyé bá ń bínú, ibi tí wọ́n ń lọ nìkan ọmọ wò. Ọ̀rúnmìlà ní bàbá ń lọ sílé IBT, wọ́n létí ètí ó máa hó, tòsí ó sì máa hó, ṣùgbọ́n ibi tá à ń lọ yìí ẹni kókó, Ẹni kéèyàn máa wò, torí pé bẹ́ẹ̀yàn bá wo ariwo ọjà, àwọn èèyàn jẹ́ kéèyàn pàdánù téèyàn gbé dání. Mo ṣe ní wúre pé àti wá àtẹ̀mí àní pàdánù tá a gbé dání o. L'Ọ̀rúnmìlà ṣe jẹ́ kó yé wa pé ọ̀tá gbámú ojúde adífáfún Ọ̀rúnmìlà òpìtàn bàbá ní òjò orúkọ tẹ̀síra rẹ̀ lọ́rùn. Wọn ní kọ́ káàlẹ̀ ọ̀jàre ẹ̀bọ náà ní kí bàbá ó mú ṣe. Ọ̀rúnmìlà gbẹ́bọ ń bẹ orúbọ ó ní kì í pẹ́ ó bẹ́ẹ̀ ní èjìnà ẹ wá báni láàrú ṣẹ́gun ẹbọ, láàrú ṣẹ́gun ẹbọ báni lẹ́sẹ̀ ọba àrìsà á tù ábà fẹ́ni kọ̀ọ̀kan wa ní agbára lọ́wọ́ Olódùmarè. Ire o.